Going to be short, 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 short. Mi busy ni, mi busy látàárọ̀ ni, customer ni, àwọn oníyàwó. Bí mo ṣe chat tán yẹn, àwọn customer kan, ẹ má ta ló ẹ má paná o. Bí mo ṣe chat báyìí, àwọn customer kan, àwọn màámi kan, àwọn màmá yẹn wá láti àwọn tara London, àwọn èèyàn ṣáà mú àwọn tó lọ́jà ara Canada, àwọn èèyàn tó lọ́jà, gbogbo ẹ̀yin tẹ́ lọ́jà yẹn, I love you, I love you, I love you. Àwọn èèyàn dé, a lè fi bẹ́ẹ̀ ṣé kò yẹ yìí, mi ò lè fi bẹ́ẹ̀ ṣe kíní rárá rárá. So bí mo ṣe táwọn customer lọ bá àwọn oníyàwó dé ni, àwọn oníyàwó yẹn ṣe ìjáde nísinsìnyí. Ah, ìdùnnú ṣubú la mi ìgbà eléyìí ò gbẹdẹdẹ la. Oòrò eléyìí ò gbọdọ̀ dọ́là. Aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú ni wá, aṣíwájú la jẹ́, aṣíwájú la jẹ́, aṣíwájú la jẹ́, aṣíwájú la jẹ́. Àwọn aṣíwájú, àwọn aṣíwájú, àwọn ọmọ aṣíwájú. Ava. We see the cut onions there. Ah, Songas, ayọ̀ ní tọmọ lọ́rùn Songas. Ayọ̀ ní tọmọ lọ́rùn Songa. Gẹ́gẹ́ tìgẹ́tìtì gẹ́gẹ́gẹ́. Aṣọ ọwọ́ mi tẹ̀ ń wò yìí. Mo ti sọ fún yín, tẹ́ ẹ bá máa rà tó bá máa pọ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ rà bí ìró mẹ́ta bá fún yín 50,000. Ìró kan 55 ni. Ayọ̀ ní tọmọ lọ́rùn Songas. Ayọ̀ ní tọmọ lọ́rùn ń tọ́. Ṣé ẹ ti rí bó ṣe lọ àbẹ́ rí bó ṣe lọ? Ṣẹ́yìn kò rí bó ṣe lọ? Èmi sọ fún yín. Ẹ gbàgbé òṣì, ṣebí Nàìjíríà kan ṣe tá a wà yìí ni. Ilẹ̀ ìlà ó ti là ó, ilẹ̀ ìlà ó ti là ó. Ìgbà tá ò bá gbèrò pé kí tọmọlá kejì wá má dà o. Ìgbà tá ò bá gbèrò pé kí tọmọlọ́mọ má dà o. Ìgbà tá ò bá sọ̀rọ̀ ìkà sọmọlá kejì wa, ilẹ̀ ìlà ó ti, ilẹ̀ ìlà ó ti là ó, ilẹ̀ ìlà ó ti, ilẹ̀ ìlà ó ti là ó, ilẹ̀ ìlà ó ti là ó. Àgbèlè àmì àwòrán dán, àgbèlè àmì àwòrán dán. Ẹni payọ́ mi pọ̀ jù lórí Nàìjíríà o, ẹni payọ́ mi pọ̀ jù lórí àwọn ọmọ ológo o. Àgbèlè àmì àgbèlè àmì àwò, àgbèlè àmì àwòrán dán, àgbèlè àmì àrò, àgbèlè àmì àwòrán dán. Alva kò dìgbà tí ẹ júwe júwe, àwa ò tọ̀nà wẹ̀bí. Yasin, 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 wàlúrẹ́ wàlúrẹ́ wàlú gẹ́gẹ́ dìdì gẹ́gẹ́ dìdì gẹ́gẹ́ dìdì. Ah, òṣèlú o, ẹni máa bá wa ṣòṣèlú o, a ní sense tó mórí pé òṣèlú o, ẹni máa bá wa ẹ òṣèlú, ẹni máa bá wa ṣòṣèlú o, a ní sense tó ẹ máa wí pé bẹ́ẹ̀ náà ló kúkú rí bẹ́ẹ̀ náà gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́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 . Kò ní bàjẹ́ fáwọn people tèmi bẹ́ẹ̀ náà gbà dídígà gẹ́ngẹ́dìgẹ́dìgẹ́gẹ́gẹ́ gbẹ́ngbẹ́tì gbẹ́gbẹ́tì gbẹ́ngbẹ́tì gbẹ́tìgbẹ́tì tìtì pẹ́ńpẹ́tì pẹ́pẹ́tì pẹ́ń. Ìyábọ̀ Òjó mọ́ mi Priscilla lọ́mọ bẹ́ẹ̀ náà ni.
Àti Yorùbá sister bẹ́ẹ̀ náà kẹ̀kẹ́kẹ̀kẹ́kẹ̀kẹ́ ayé ajéyẹmí mo rẹ̀wọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ náà ní Abuja connection. Bẹ́ẹ̀ náà dìgẹ́dìgẹ́ dìdìdì gẹ́ngẹ́tì gẹ́gẹ́tì gẹ́ kẹ́tìkẹ́tì tìtì gẹ́ngẹ́tì gẹ́gẹ́. Àbújá làwa ń lọ, Àbújá làwa ń lọ o. Gbẹ́ngbẹ́tì gbẹ́gbẹ́tì gbẹ́ngbẹ́tì gbẹ́tì gbẹ́tì tìtì gbẹ́ngbẹ́tì gbẹ́gbẹ́tì gbẹ́ngbẹ́tì gbẹ́tì gbẹ́tì tìtì gbẹ́ngbẹ́tì gbẹ́ngbẹ́ngbẹ́ngbẹ́ gbẹ́ngbẹ́tì gbẹ́tì gbẹ́tì tìtì gbẹ́ngbẹ́tì gbẹ́gbẹ́tì. Àwọn lọ́tẹ̀ ṣe báwo ní wá à ń bọ̀ àtìdé customer tó pọ̀ lẹ́yìn ni yóò jẹ́ àtètè dé. Pẹ́ńpẹ́tì pẹ́tì pẹ́tì tìtì pẹ́ńpẹ́tì pẹ́pẹ́tì pẹ́ńpẹ́tì pẹ́tì. 50,000 lélẹ́ ìfẹ́ ní mẹ́ta ẹnìkan 55 ní ọ̀pá márùn kẹ́ńkẹ́tì kẹ́tì kẹ́ ẹ̀rí ẹ̀rí tó wà ní pípẹ́tìpẹ́tì tìtì pẹ́ńpẹ́tì pẹ́tì pẹ́tì tìtì pẹ́ńpẹ́tì pẹ́pẹ́tì pẹ́ńpẹ́tì pẹ́tì. Àníkọ́lọ̀ oríṣiríṣi tó bá mú tì pẹ́tìpẹ́tì tìtì pẹ́ńpẹ́tì pẹ́pẹ́tì pẹ́ńpẹ́tì pẹ́tìpẹ́tì tìtì pẹ́ńpẹ́tì pẹ́ńpẹ́ńpẹ́tì pẹ́ńpẹ́ńpẹ́tì pẹ́tìpẹ́tì. Bí mo ṣe gbójú mi sókè pẹ́ńpẹ́ pẹ́pẹ́ pẹ́rẹ́ńpẹ́ pẹ́pẹ́ pẹ́rẹ́ńpẹ́ dìdì pẹ́pẹ́ dìdì pẹ́rẹ́ńpẹ́ dìdì pẹ́pẹ́ ni mo bá gbójú mi sókè jẹ́jẹ́ ni mo jókòó mi tí mo jókòó jẹ́jẹ́ ni mo bá gbójú mi sókè ní bá lórí social media ni mo bá rí ta ni mo rí ló bá di Ṣèyí Tinubu, Ṣèyí Ṣèyí ọmọ press, Ṣèyí Ṣèyí ọmọ press, Ṣèyí Ṣèyí ọmọ press, Ṣèyí Ṣèyí ọmọ press. Owó àti Ìyábọ̀ Òjó pàdé ni wọ́n lọ́jọ́ tó ti pẹ́. Èṣù gbógun dé, wọ́n gbógun lọ́tún lọ́sì, ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́, ah, èṣù ti jẹ̀bi, èṣù ti rógò, èṣù ti jẹ̀bi, èṣù ti rógò. Ẹ ṣeun, ẹ padà, ìjà dẹ̀ ti tán o. Ẹ ṣeun, ẹ padà. Yé ẹ wò tí ìbàjáde mi ní lè sùn, mi ní lè sùn. Èyí gbọ́dọ̀ gbé, èyí gbọ́dọ̀ máa parọ́ ayọ̀bá ìmọ́ra l'Àbújá kò tí wàá jẹ́ kínní tá ẹ mọ̀ náà. Ẹ má release fọ́tò tó kù o, tó mọ̀ pé ẹ má lọ release fọ́tò tó kù yẹn. Àtàná ni mo ti sọ pé ọmọ ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Ìtẹ́ ẹ̀kan tí ẹ ṣe ẹ̀kan tí ẹ dáadẹ́ polówó fourth generation àárí, ṣùgbọ́n àwọn tá àti rí gbogbo ẹ̀ ṣe ń lọ ẹjọ́ náà. Mi ìtú wá mọ̀ pé ẹ máa tún wá ẹ má fi bẹ́ẹ̀ ṣe dọ̀hùn hàn o. Private jet ṣáá ni wọ́n wọ̀ gbẹ̀s gbẹ̀gbẹ̀gbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀gbẹ̀ tí gbẹ̀gbẹ̀ tí gbẹ̀ngbẹ̀ tí gbẹ̀gbẹ̀. Private jet ṣáá ni wọ́n wọ̀ gbà. Abuja connection gbà gbà, Abuja connection gbà, gbẹgbẹ tìrì gbẹgbẹ tìtì tí gbẹgbẹ gbẹgbẹ tìtì tí gbẹgbẹ tìtì gìrì gẹgẹ tìtì gbẹngbẹ gbẹgbẹ tìtì. Ah, kọ́lọ̀ tó gbélé ẹ̀yin ọmọ ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn fún mi. Àti ṣiṣẹ́ ò ti rẹ̀ wá. Ṣé ẹ ti ẹ̀rọ àwọn tó wá máa ṣọgbẹ̀yìn? Ah, ẹ mọ̀ aṣọ ìyá ìyàwó, aṣọ àwọn pẹ́rẹ́ǹtì, aṣọ àwọn ọ̀rẹ́ ọkọ, ọ̀rẹ́ ìyàwó, aṣọ general tọkùnrin àtobìnrin. Ẹ wò látẹ̀kan ọrùn mi wọ́n ṣe jáde ní ìsinyìí. Wọ́n bá mi mú colour méjì, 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 bá mi mú colour méjì. Kẹ̀kẹ́kẹ́ títí títí ìgbẹ́ ìgbẹ́ kẹ̀kẹ́kẹ́ tí kékèké ìgbẹ́ ìgbẹ́ ìkàkàkà tìkàkà. Ní lábúlé wa wọ́n ní hey, Àgbẹ̀ gidigbo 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 gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́rin gẹ́gẹ́yàn gẹ́gẹ́rin gẹ́gẹ́gẹ́gẹ́ ipa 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 kìdí ipa kìdí ipa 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 kìdí ipa kìdí ipa ipa gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ ipa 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 kìdí gẹ́gẹ́ gẹ́gẹ́ pa ipa pa ipa ipa kìdí ìdí ìdí ipa gírígbà gírígbà. Ah, eléyìí dùn gan. Ẹ má ṣe báyìí fún mi. Ta ló wà bẹ́ẹ̀ yẹn? Wá, ìwọ wá, ojú òní tiẹ̀. Bá mi mú royal blue yẹn, àwọn blue méjèèjì ẹ̀ blue òkè yẹn, mú ìtó mú powder tàbẹ́ yẹn. Ẹ ò ṣáàrí blue powder ó ní lọ́ọ̀kan ẹ ó ní ó ti wà lọ́wọ́ kẹ̀ ẹ́ mú yẹn wá, bóyá yọ. Ngbà títí ngbà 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 gbà ngbà ngbà nginginginginging gbà tí pa ipa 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 ngbà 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 gbà gidi ngigi gbà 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 gbà. Wo àwọn máa jó lọ, ẹ̀yin tá a bá jó lẹ́yìn lẹ́kùn àbí lẹ́yìn akóògùn, a máa gbọ́ wọ́n ti gẹ́ àwọn máa gbọ́ àwọn ọlọ́kùnrin kan ní ará oko ń ṣòro èèpà òrò olódò ń ṣòdo gìrì ọmọọba ìgbà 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 gbàgbà ńgbà ìgbà pàgìrì gìgìgì dìgẹ́gẹ́ dìgìgì dìgìgẹ́ dìgẹ́ ìgẹ́ ìpàdé pàgìrì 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 pàgìrì. Gidigbo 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 gidigbo, ẹgbẹ̀rin àbẹ́gbẹ̀rin àgbè, ẹgbẹ̀rin àbẹ́gbẹ̀rin àgbè, gidigbo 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 gidigbo. Mo fẹ́ tọ̀ ìgbẹ́ pọ̀ mi ayé mi. Jésù mi o, ẹni ìdùn ẹni máa dùn ó, ayé ẹ wá bá wà jó o, ẹni máa dùn ó. Ẹ bá release presidency gangan, ẹ bá release president private jet yẹn, kí ló kò sí tó máa ṣẹlẹ̀ náà, kò sí tó máa ṣẹlẹ̀. Wọ́n bá mi mú kẹ́lẹ̀. Over, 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 over. Ọmọ ìṣòfò ni ọmọ ṣe kiri kan ọmọ ẹ̀rọ ẹni náà ló máa ráre, ó ráre wọ presidency. Ọlọ́run eyín yọ. Ó dùn mọ́ mi o, kọ́ ní kéèyàn ráre, kéèyàn dé rẹ̀ kó ráre wọ presidency. Àná mo ti fẹ́ bẹ́, mo kàn ṣáà manage láti ẹ̀gbẹ́ síkítà, mo ṣáà dẹ̀ tún a ṣáà mú mọ́ra. Ẹ jọ, ẹ̀yin tèmi yẹn, ẹ̀yin ọmọ press yẹn, ẹ̀yin ọmọ ìjọba original confirma láti Aso Rock, confirma láti presidency yẹn, gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yẹn, ẹ máa bá mi yín fọ́tò yẹn gẹ díẹ̀díẹ̀, ẹ máa yín gẹ díẹ̀díẹ̀. Ẹ wò ní kó ṣọ́ọ̀bù wa bí nígbà tá a ti ní ẹ̀yin èèyàn o, ọmọ yìí ọmọ wa ni o. Gbogbo ẹni tó bá ṣẹ̀, ohun tó bá ṣẹ̀ tó ti ṣe, ó di àfìsẹ́yìn fẹ́ẹ́tẹ́gùn fìṣọ. Gbogbo ayé ti gbọ́, gbogbo ìjọba ti gbọ́, bọ́lá ti ń ṣe irú ẹ̀. Ẹ̀rí tó máa ṣe ní ìsìn, gbogbo ẹ̀yin tẹ́yìn fẹ́ máa ṣe kinní yẹn abẹ́ ìṣí láti bo síbo. Ẹ̀fà ẹ̀yin ìjọba, mú gèlè wá, mú wẹlé gèlè green yẹn wá, green lọ. Ẹ̀yin ìjọba wa, ẹ̀yin ìjọba wa, ṣé wàá máa wà ní white náà tún lọ, ṣé máa wò wá ní bí sí bàbá yóò lọ. Bóyá Nàìjíríà gàbọ̀n, Má ṣe gbó dáadáa ìṣòro pé ní láti bó sí o. Sórí gbogbo àwọn tó ń pàtẹ́wọ́ fún ẹ, wọ́n mọ̀ọ́mọ̀ push ẹ kú ò pé wọ́n mọ̀ọ́mọ̀ push ẹ kú ò pé kó o má lẹ́nu mọ́ láyé. Ohun tó ń ṣe fún ẹ nìyẹn. Bó bá jọ wọ́n white wà, ohun tó ń ṣe nìyẹn. Kò sí àwọn gèlè tí rí lẹ̀, gbogbo wọn ti rí wàlẹ̀ àṣà láti jẹ́ mi. Bó bá wá yellow, kò sí gèlè yellow. Gèlè yellow yẹn gan, ìjọ tá ti kó dé báyìí, tá ti kó yellow náà ti kó, gold náà tún lọ, white náà tún lọ. Kí ni ẹ fẹ́ sọ fún wa? Purple nǹkan òun purple ni ó yẹ kó ní pink náà sí ẹ kí lilac ni lilac wà, lilac àti peach yẹn, peach yẹn náà lọ, ó lọ lórí. Kí là ń bá ká? Kí là ń bá ká? Ilé ìsanwó mi 55 ni. Tẹ́ ẹ bá fẹ́ tẹ̀yìn mẹ́ta, tẹ́ ẹ ẹni mẹ́ta tó jẹ́ mẹ́ta lè rà, máa fún 50,000. À ń gbọ́ òṣìrò ń ṣe jẹ́kọ́ síbẹ̀, má ṣe ra nìkan jálọ tán. Ìjọ ló máa lọ Fúnkẹ́, ìjọ ìṣó ń lọ aṣọ rọ̀kì torí o gbọ́dọ̀ débẹ̀ yẹn o. Gbogbo yín kẹ̀ ṣùrù báyìí, kẹ̀ ṣùrù bo aṣíwájú bàbá wa president Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí. Nàìjíríà ló àwa Yorùbá la máa ṣe. Ọlọ́run ti ń ṣàánú wa díẹ̀díẹ̀. Ẹ̀yin ò kàn mọ́ ni àwọn nǹkan kan wà, irú àwọn gbọ́dọ̀ bọ́ sasọ́ lórí social media. Kò tẹ́ ẹ bá wo bí Ọlọ́run ṣe yí, bó ṣe ń yí ojú kọ bàbá Tinubu yẹn, bó ṣe ń kọjú sí ṣe lóore, ẹ̀yin ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Mẹ́wàá nǹkan nílùú, you understand? Mẹ́wàá nǹkan, but a máa dákẹ́, a máa máa wò. Mẹ́wàá nǹkan. Àwa táwọn àbẹ̀, a máa máa irú èmi báyìí, àwa kan wà, ojoojúmọ́ là ń gbàdúrà fàṣíwájú bàbá yẹn ò gbọ́dọ̀ ṣubú, bàbá yẹn ò gbọ́dọ̀ ṣubú. Ojoojúmọ́ làwa kan ń gbàdúrà fún ṣóyè, ojoojúmọ́ ni. Nígbà tẹ́yìn kan tẹ́ ẹ dìde against Buhari, tẹ́ ẹ pariwo, nígbà tẹ́ ẹ bá ń sọ̀rọ̀ against Buhari, báwo ni Buhari ṣe fẹ́ gba baton? Báwo ni Tinubu ṣe fẹ́ gba baton? Nígbà táwọn kan dìde against ẹ̀, àwọn ò gbọ́dọ̀ bá yín rìn bẹ́ẹ̀ ṣe rìn, torí pé ọ̀rọ̀ Nàìjíríà ó yé wa jura wa lọ. Tinubu débi, Ọlọ́run á fún bàbá yẹn ṣe tí dán kó fún ṣe. Èmi ń sọ fún yín, Ọlọ́run ti orí aláṣejù ó ti bọ omi gbóná. Tó wáyé gbogbo àwọn fíìmù àṣẹ wo fíìmù, yóò yẹ kí gbogbo àwọn bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Kí máa ṣe nǹkan tí ò dá ń sìn, kẹ́yìn kan á máa pàtẹ́wọ́ fún mi. Ẹ̀yin tẹ́ ẹ̀ pàtẹ́wọ́ yẹn gan ni màá kọ́kọ́ fún lépè, torí màá mọ̀ pé lórí burúkú ni ẹ fẹ́ bà tèmi jẹ́. Ṣé ẹ rò pé easy ni bá a ṣe ń ṣe show yìí, irú bá a ṣe ń ṣe show yìí, you understand? Bí wọ́n ń ṣe show yìí, after tí n bá ṣe show, there are some people that will call you after the show tó ò ní ronú sí láyé pé irú ẹni bẹ́ẹ̀ yẹn lè pè é bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ṣùgbọ́n tó o bá wá rí àwọn èèyàn tó pè é bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn, tó jẹ́ àwọn èèyàn gidi yẹn, wàá ronú pé kí lẹ́ni yẹn, ohun tó fi mẹ́ni pè mí, jẹ́ kí n gbọ́ ohun tẹ́ni yẹn sọ. Kò sẹ́ni tó máa wà bíbà tó máa ní kọ́ ọmọ ọlọ́mọ ṣubú. Kò sí ẹ̀dá kan láyè kó máa ní kọ́ ọmọ kan ṣubú, ẹni ọmọ ọlọ́mọ kan ṣubú. Ẹni tó bá ní kọ́ ọmọ ọlọ́mọ ṣubú, ó ti dán kọ́ ọmọ tiẹ̀ náà ṣubú. Ẹjọ́ lèèyàn máa ń bóògùn rò. Ẹjọ́, kí ni mo sọ fún, lèèyàn máa ń bóògùn rò. Tó o bá ro ẹjọ́, tó o bá rò fóògùn, you understand, by the time tí oògùn yẹn bá máa ṣiṣẹ́, tó oògùn yẹn bá lọ tó bá bọ̀, tí àṣàsí yẹn bá lọ tó bá bọ̀, tí ò bá ríbi tó máa jà sí, ó máa padà sórí èyí, ó máa padà ní. Ẹ̀yin ò kàn understand. Bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tó yẹ pé Ọlọ́run lò yín fún mi, torí ẹ̀yin kan Ọlọ́run lò yín fún mi o. Tọ́lọ́run ò bá lórú yín fún mi, a lè wà débi tá a dé. Tọ́lọ́run ò bá lórú yín fún àwọn ẹlòmíì, wọn ò lè débi tí wọ́n dé. Torí náà, tó bá ní ogun kan, tó bá rí i pé èèyàn kan tó ń ṣe bí ìgbà tó ń ṣe bí Ọlọ́run lórí ayé ẹ̀, ṣá máa wò ó, máa wo onítọ̀hún, kẹ́ ẹ wo ìdájọ́. Àwọn kan wà lu ìkòsí, bó ṣe lè wù kí wọ́n rí, bó ṣe lè wù kí wọ́n rí. Wàláì, mo fi Jésù Kristi búra, mo lè jókòó nínú ṣọ́ọ̀bù. Ṣùgbọ́n àwa kan wà tó jẹ́ pé bàbá ti ń pariwo, tán ti ń sọ̀rọ̀ báyìí, Àwọn kan ń rí wa, àwọn kan fẹ́ wa, àwọn kan fẹ́ wa dé anywhere. Bẹ́ẹ̀ bá rí wọn pẹ̀lú yẹn, kẹ́ ẹ má rí wọn nígbà ṣé bò ní ṣe ilẹ̀ rí yẹn, ṣe bẹ́ẹ̀ tí ń ṣe yìí. Ẹ ti kí bọ ọ̀rọ̀ tó tún wà láka sọ̀rọ̀, kò sọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀ bí kankan. Ó bú kinní kan, ó bú gbà kan, gbogbo ìtẹ̀sán sórí ilẹ̀ ń sọ ọ̀rọ̀ àtijọ́ ni. Akíntọ́lá tapanlarí ìyẹn àwọn òkú yẹn jẹ́. Ẹgẹ́ ìṣàlàyé fún yín ní Nàìjíríà yìí, àwọn èèyàn lójoojúmọ́, àwọn tẹ ẹ wo àwọn governors, ẹ wo bọ́n ṣe máa búra wọn lórí ara wọn, ẹ máa búra wọn táwọn ní wọ́n máa búra. Ẹ how many PDP governors tó ti cross over sí APC? Kí náà fi ń cross over? Wọ́n rí i pé ńgbà tí Tinubu wà ń bẹ̀, àjàgà gbèsè bọ́ lọ́rùn àwọn governors yẹn. Most governors, wọ́n ń rànú state nínú pẹ̀lú empty ni. Nígbà tó wọ́n máa fi sanwó tán gbà láti federal, tó wọ́n máa fi san, tó wọ́n máa fi ṣe báyìí, kò sí nǹkan kan lẹ̀ mọ́. Èmi ò sí tí wọ́n bá pé mi ò sí inú spokesperson, mi ò gbowó lọ́wọ́ ìjọba. Tí n bá ń gbowó lọ́wọ́ ìjọba, tí n bá ń ṣe kínní, ká ní mo wà ní àkáǹtì kínní ẹni tí ìjọba ń sanwó fún, wàláì máa ti fi mẹ́nìtì, máa ti fi yé yín bíbá. Ẹ̀yin ò understand nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí. Tẹ́ bá lọ wo nǹkan tí Nàìjíríà ń face, tẹ́ bá mọ tí Nàìjíríà ń face, ẹ mọ̀ pé Ọlọ́run kàn mọ̀ mọ̀ fún wa nírú bàbá Tinubu yẹn. Ní ìsìn, àwọn governors wọ́n ti wá ń rí owó. Ẹ mọ iye owó tí wọ́n ń gbà sí ni? Ẹ wo iye tí governors ń gbà sí ni? Ẹ mọ iye owó tí governors, àwọn governors Nàìjíríà ń gbà sí? Ẹ mọ iye nǹkan táwọn èèyàn lè ṣe tẹ́lẹ̀ tán ṣe ń sìn, àfi tá a bá fẹ́ parọ́ fúnra wa. But mi ò sí ní àwọn tó ń sọ, mi ò sí ní kíní wọn débi tí màá máa sọ̀rọ̀ on their behalf mi. Ṣé mo pẹ́ nǹkan rò pé bí mo gbó lọ́wọ́ olóṣèlú ni, torí ẹ máa rò pé agbowó ni onílé gíláàsì òdẹ̀ ń sọ òkúta. Èmi gbọ́jà ajé ilẹ̀ ni mo ṣe ń wo gbogbo everybody. Mo gbọ́jà ajé ilẹ̀ ni. Ọ̀rọ̀ hospital tẹ́ ẹ sọ yẹn, tẹ́ bá rí àwọn nǹkan tó tẹ́ ẹ wo alárọ̀ lórí kínní, ẹ lọ wo, ẹ lọ bóyá mi mọ̀ bóyá wọ́n fi sínú Google, wọ́n fi sínú Google. Tẹ́ ẹ bá ti ń bọ̀ lẹ́kọ̀ọ́, tẹ́ bá ti kúrò ní Third Mainland, tẹ́ bá ti kúrò ní Third Mainland, tẹ́ bá ti ń bọ̀, tẹ́ bá ti kọjá junction Adéníjì Adélé, kẹ́ ẹ tó dé junction Ọbalẹ́ndé, ẹ lọ wo Mercy Hospital, ẹ lọ wo nǹkan tí wọ́n ń kọ́ síbẹ̀, New Mercy Hospital. Odidi ìlú kan náà fi kọ́ ibẹ̀ yẹn tí wọ́n ń kọ́ lọ́wọ́ ní Èkó. The same thing bọ́n ṣe ń kọ́ káàkiri nìyẹn o, bọ́n ṣe ń kọ́ káàkiri nìyẹn. Èmi mọ̀, to be sincere, ẹ lè mọ nǹkan tó ń ṣe wá lù yìí, ẹ lè mọ nǹkan tó ń ṣe wá lù yìí. Àmọ́ kan sọ̀rọ̀ sí wọ́n block account, wọ́n block account. Ṣé o lè gbé ìlú òyìnbó kó má san tax? O ní oní company, o san tax ní Nàìjíríà, o dẹ̀ ṣí company yẹn, o dẹ̀ ń san owó ńláńláńlá, owó ńláńlá wọbẹ̀, o dẹ̀ san tax fúnjọba, o dẹ̀ san. Ní ìsìn, everybody tí ń sáré kiri sìn, you have to pay your tax. Tó o bá san tax fún ìjọba, ó ti di dandan kí ìjọba gbà account ẹ̀. Tó o bá fẹ́ gbà account ẹ̀ padà, wá lọ gbé ìwé wá fún ẹ pé lọ gbé, wọ́n gbọ́dọ̀ san owó at least for 3 years. Wọ́n á kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀. O gbọ́dọ̀ ní company kó máa fi company Nàìjíríà gbó, kó máa fi Nàìjíríà ṣe kínní. Àfi tó ẹ̀yin tẹ́ bá ṣe company sí outside country, ẹ rí i pé immediately tó ti ṣe company báyìí, wọ́n máa kọ́kọ́ san owó tax, wọ́n sáré gbọ́dún kan lọ́wọ́ ẹ̀, ó kéré. Ẹ kàn understand bóyá nítorí most of you ẹ understand nǹkan tó ṣẹlẹ̀ ní foreign country. At least èmi next experience ẹ̀. Wọ́n wá bá wa ṣe pé kọ́lọ̀ tó lè nira, ó nira lóòótọ́ this time, I won't deceive you, but bàbá yẹn mọ nǹkan tó ń ṣe fún wa lọ́wọ́. Bàbá yẹn mọ nǹkan tó ń ṣe fún wa lọ́wọ́. Nísìnyí, ẹni tó wọ́n ti bá dé wípé pé nínú ìjọba tẹ́ ẹ rí láyé, ìjọba ò lè rí tó san school fees èèyàn ní yunifásitì ní abroad bẹ́ẹ̀ ṣe wà yẹn. Tó bá ti dọ̀rọ̀ tó ti jẹ́ ẹ̀yin tẹ́ ẹ níwèé gan, ẹ máa sanwó fún ìjọba, ẹ máa sanwó school fọmọ yín ní tó bá ti di yunifásitì. But ní ìsìn ní Nàìjíríà sí yunifásitì, ìjọba ló ń sanwó ẹ̀.
Tinubu tún wá fún wọn ní àyè pé ẹ tún sanwó yẹn, ẹ máa sanwó yẹn láfítà tẹ́ bá parí yunifásitì ni. Ìjọba mélòó ló ń ṣe? Ó dẹ̀ tún fún àwọn yẹn ní owó every month. Àfọmọ tí ò bá fẹ́ kàwé. Ìwọ tó bá ní nàláì lọ́kàn fún èmi ò wá bíbáyìí láti wá máa ṣe mọ̀, mi ò wá bí láti wá ṣe bọ̀. Èmi kàn fẹ́ gẹ́kẹ́, mo fẹ́ sọ kíní kan fún yín, nǹkan tí ò yí ẹ̀yìn kan tẹ́yìn kan ti gùn lórí ẹ̀. Ẹ campaign Ìyábọ̀, campaign fòbí APC máa fojú APC lè fojú Ìyábọ̀ rí nǹkan kan. Mo ti sọ fún yín, Ṣèyí àti Ìyábọ̀ ọ̀rẹ́ ni wọ́n. Ṣèyí Tinubu àti Ìyábọ̀ ọ̀rẹ́ ni wọ́n. Ìyábọ̀ pẹ̀lú àwọn ọmọ màmá ọlọ́jà Fọláṣadé Tinubu Òjò pẹ̀lú ìyálọ́jà Ìyábọ̀, ọmọ wọn ni. Máa tẹ̀ lọ́wọ́ àwọn picture yẹn, máa lọ́wọ́ àwọn fọ́tò yẹn wá tá a jọ yà dáadáa, máa gbé síta fún yín bí ọmọ wọn ni. Tọ́rọ̀ bá dé, tí campaign bá dé, èèyàn lè ṣẹgbẹ́, ó lè dọ̀la kó ṣẹgbẹ́ mi bọ̀ lọ́wọ́ yìí. Kò sí tẹ́ Ọlọ́run. Ìyábọ̀ òkèrè inú ayé ẹ lọ́wọ́ àbí jókòó sí gbogbo ibi tá ẹ̀ fojú sí yẹn. Ẹ kínní kan ó gbẹ́ nìkan. Tẹ́ ẹ bá rí Ìyábọ̀ àtẹ̀mísí, kẹ́ ẹ lárí mọ́lẹ̀. Tẹ́ ẹ bá ti rí Ìyábọ̀ àtẹ̀mísí, ẹ lárí mọ́lẹ̀. Tẹ́ ẹ bá ti rí Ìyábọ̀ pẹ̀lú àwọn tó ń ṣèjọba, ẹ lárí mọ́lẹ̀. Kò sí ohun tẹ́ ẹ máa ṣe. Kò ń ṣọmọ ẹ̀yìn, tó bá jọmọ ẹ̀yìn ni ẹni wọ́n rí pọ̀ mọ́. When you are important, you are important. Èwo ah, Adésànlá ó ní kí ni gan, kò tí ẹ̀ yé wa, kò lè yé yín torí pé ẹ̀ sí bẹ̀, ẹ̀ kò sí bẹ̀, kò sí bẹ̀. Àwọn ò sọ ẹni tọ́rọ̀ mi bá ti ń jó lára ẹ̀yà tètè yá lọ dúró. There is no permanent friend or yes in politics. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tẹ́ ẹ̀ mọ bọ́n ṣe ń ṣòṣèlú nìyẹn. Wọ́n máa bá a sọ story kan, kò campaign fún Tinubu, bá campaign bí bàbá lọ́dún kan, ó ti lo term, ó ti lo term kan, bá máa ṣe second term, tó bá campaign fún gọ́, tó bá wà náà tó máa front campaign ẹ̀kọ́, kí ló wà ń bẹ̀? Kí lẹ fẹ́ ṣe? Irú èmi, irú èmi báyìí tí mo sọ pé mi ì ṣe campaign gẹ́gẹ́ bí mo jókòó, tó bá wà náà tó máa front, kí lẹ wá fẹ́ ṣe sí? Ẹ lè wọ́n lé ọmọ kí náà ti ń pè lára, kí náà pè ọ̀rẹ́ yàtọ̀ sí, ọ̀rẹ́ yàtọ̀ sí kínní confam. Ọ̀rẹ́ lòun àti Ṣèyí Tinubu. Ẹ mọ̀ pé ẹ̀dẹ̀ yé sọ pé kínní wọ́n á ní rubber band, bọ́n ṣe ń gbé rubber band kiri. Bẹ́ẹ̀ bá ló gbé rubber band fún Ṣèyí Tinubu, wọ́n tún ti rí ní contract nìyẹn. Ẹni bá kalẹ̀ ẹnu máa ro. Ìyábọ̀ ń bọ̀, mọ̀mísí prince, èèyàn ńlá, àwọn èèyàn ti press, àwọn èèyàn ti governor, àwọn èèyàn ti press governor yẹn gan, governor Ọ̀ṣun, torí pé ẹ̀ náà gan ti enter, everybody ti enter, ojú ti wà lójú kan náà. Kí la wá ń garùn kiri sí? Ẹni bá garùn, ẹ bá garùn, kò kàn wá ń bí. Bí èèyàn bá sọ̀rọ̀ jù, ẹ bá lọ sọ tó jù, kí lè kàn wá pẹ̀lú tó pẹ̀lú gutter dọ̀tí àbí story? Àwọn ò gbọ́ story mọ́. Governor Sanwó-Olú nísìn, ẹ bá yàbọ̀ lọ́fíìsì Governor Sanwó-Olú, ẹ la rí mọ́lẹ̀. Kí lè wá fẹ́ ṣe sí? Kò sí tẹ́ ẹ máa ṣe sí. Òṣèlú náà ń pè bẹ́ẹ̀. Ó plenty, ó plenty fún mọ́mí sí ẹ kínní nìyẹn. Àwa nígbà tí yóò máa bá wa ṣe, atẹ́gùn àlàáfíà máa fẹ́ sí ara, àánú gbà, ìyanu máa ṣẹlẹ̀. Gbogbo ọ̀nà tó ti dí á wá bẹ̀rẹ̀ sí ní máa là. Gbogbo àwọn tó ti tilẹ̀kùn wá bẹ̀rẹ̀ sí ṣílẹ̀kùn. Ṣé máa rí nìyẹn? Ọmọ ìjọba la wa. Bẹ́ẹ̀ ni, atẹ́gùn àlàáfíà tó ti dé nìyẹn. Ẹ̀yin tèmi àfà, mo fẹ́ máa lọ ilé. Mo kàn ní kí n pọ̀ olówó fún yín ni. Ẹ bò kéré nú ayé. Ìyábọ̀ ń bọ̀, ọmọ pẹ̀sì ó jẹ́ rẹ̀ ní ìsìn tó ti yí ẹ everywhere. Òṣèré ó yẹ kó o tún gbogbo fọ́tò tó yà tẹ́ ẹ̀ ṣètọ́jú yẹn, ẹ bá wa kú, ẹ máa mú síta lẹ́yọ kọ̀ọ̀kan. Ọwọ́ ọ̀rọ̀ lẹ̀ báyìí, ẹ bá mú síta. Kò sí nǹkan kan, èèyàn bá play any video, kò kàn wá. Àti Ìyábọ̀ àti gbogbo ìjọba ni lẹ́gẹ́, ìjọba ni gbogbo everybody ìjọba. Ìwọ́n tó bá ti lọ́mọ Tinubu ní ọmọ Tinubu ni. Ẹ̀yin tó bá ti ní ọmọ ìjọba ní ọmọ ìjọba ni. Ẹ bá dẹ̀ lẹ́ Yorùbá, Yorùbá ìjọba kò ká wá. Anybody lè jókòó, anybody lè campaign against anybody. Àwòrán yàn iṣẹ́. Fúnkẹ́ Akíndélé, ìyá àbèjì.
Má gbẹ̀yìn o. Ah, mo tiẹ̀ jẹ́rìí ẹ, ọmọ APC tó gbáǹsì, ẹni ẹlẹ́ni, ẹni tọ́jọ́ campaign gan, ìyẹn ti wà lé APC, Gẹ́ńdọ̀ ti wà lé APC. Fúnkẹ́, má gbẹ̀yìn o, má yẹ kán gbẹ̀yìn gbẹ̀yìn o. Ìwọ náà kò sún. À ó ṣe ọmọ Nàìjíríà ní wà. À, ìwọ náà ṣó gbọ́? À, má joyè o, fún mi lówó ní máàkì ẹ o. Ìwọ náà kó à Nàìjíríà làwọn àsìn o, má dá wọn lóhùn o. Má yẹ kán. Mú mi sí, ah, bàdé mú mi torí TikTok mo máa lọ block ẹ. Mú mi sí kẹ́ ẹ lóògùn ẹni asukọ lòbìtò tọmọdé rèé, ó yà ó tàgbáre. Asukọ lòbìtò tọmọdé rèé, asukọ lòbìtò tọmọdé. Mo lọ lé dàárọ̀. Ẹ ṣé o jàre. Ẹ má jà, ẹ má bá yàn já o. Ẹ̀yin máa ṣeré tí yín ni o. Eré nìkẹ́ ẹ máa ṣe o. Ọ̀rẹ́ là ó máa, ọ̀rẹ́ là ó máa ṣe. Ah, connection yàtọ̀ sí connection. Kéèyàn ní connection láti ní gbogbo Áfíríkà. Gbogbo Áfíríkà ní Ìyábọ̀ ti ní connection. Gbogbo president àgbáyé ló mọ Ìyábọ̀. Nígbà tó ọmọ ẹ̀ ṣe wedding, kò sẹ́ni tí ò wò. Àní Trump, ó wo wedding ọmọ Ìyábọ̀ báyìí, ó ní ah, Trump ó wò báyìí, ó lanu ni. Ó wò báyìí, ó lanu ni. Ó wá fún àwọn Tanzania, ó fún wọn ní free entry wá sí ní Amẹ́ríkà. Abẹ́mọ̀ kí Tanzania ti wà náà tán fún ní free entry wá sí Amẹ́ríkà. Wedding Prisi ni. Prisi, Prisi mo tó fine. Ah, Prisi fine. Ó kàn ń dá mi lọ́rùn ní. Àjọkẹ́ ọmọ dáadáa, mo love ẹ dákúdákú, mo love ẹ dànùdànù. Ẹ ṣé ọmọ Ìyábọ̀, ọmọ yẹn pẹpẹ ọlọ, ó pẹpẹ, mo dé like ẹ. Ah, Ìyábọ̀ lẹ́sẹ̀ o. Ṣé mo sọ fún yín, mo ní ẹ má sọ̀rọ̀ pa ọ̀rọ̀ ìjọba àsìyìn against Ìyábọ̀, ẹ fi Ìyábọ̀ lẹ̀. Gbogbo everything tí ń work, ẹ̀rọ ajẹ́kọ̀ọ́ra máa lọ bẹ́ẹ̀ yẹn. Time wà China ni máa wọ́kọ̀ ọkọ̀ Prisi lọ. Time wà China máa wọ́kọ̀ ẹ̀ lọ. Ṣèyí jọ ó, mo tiẹ̀ jẹ́rìí ẹ̀ bí ilé ọ̀dọ̀ Ìyábọ̀ tó jóná yẹn. Ẹ bá àdí ẹ mọ́ expenses ìjọba o, máa clean gbogbo bẹ̀yẹn kan tún bẹ̀ ṣe, tàbí kán bá wó kán bá tún bẹ̀ kàn. Ẹ bá wa ṣe ẹ mú ilẹ̀ náà ni ó ti jó wèrè mú ilẹ̀. Ojú ní múlẹ̀. Ohun tá ẹ̀rí lójúkorojú àwọn pàdé for life. Ṣé ìní ọrùn mi èlò ni? Ṣé ìní ilé èlò ni? 13,000 ni. Àgbẹ̀ ṣe jura wa lọ. Ilé 35. Àgbẹ̀ ṣe jura wa lọ. Ah, nọ́mbà mi 07060403677. Ẹ̀yin yẹn má bá yàn já o, ẹ má ṣe pé o, ẹ má bú yan o. Ah ah, orí wo bí rere gbé mi dé o, ẹsẹ̀ rere wo bí rere tì mí rè o. Ẹlẹ́dàá mi, orí mi má gbàbọ̀dé, orí mi má takò mi o, ìṣẹ̀dá mi má takò mi, má jẹ́ n sọ̀rọ̀ sọ o, má jẹ́ n ṣinú bí o, má jẹ́ n ṣìwàwù o, má jẹ́ à ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi, ẹlẹ́dàá mi gbọ́ o, ẹlẹ́dàá mi Latifatu Àṣàbí, orí ẹ ò gbọ́dọ̀ gbàbọ̀dé, ìpín ẹ ò gbọ́dọ̀ gbàbọ̀dé tọmọtọmọ o. Gbogbo ọ̀rọ̀ Sátánì, ìpín Sátánì, má jẹ́ má jò ṣe mọ́ mi lára o. Orí ìgbọ́rọ̀ Olúwa o, má jẹ́ n ṣinú bí, má jẹ́ n sọ̀rọ̀ sọ, má jẹ́ n ṣìwàwù o. Ẹlẹ́dàá mi, má jẹ́ n ṣìwàwù o. Pàṣẹ́tì àgbọ̀ ti kúyọ̀ ni, àgbọ̀ ti kúyọ̀ làwa wà. Bí mo ṣe ń sọ yìí, wọ́n wò mí presidency, wọ́n ń wo èmi ọba ní Elizabeth presidency. Irọ́ ni ààbò tọ́ ni. Ẹ̀yin náà ẹ kú kọ̀ǹfàmá nígbà abẹ́ kọ̀ǹfàmá ni.
Ẹ confirm láti Àbújá, wọ́n wò mí presidency. Abẹ́rẹ́ tán ṣe ẹ ti rántí ẹ this woman, àbí kí n pe presidency ni? Ó yẹ kó rántí náà. Ta ló sọ bẹ́ẹ̀? Àbí kí n pe presidency ni? This woman, ó ti rántí? Ó lè rántí. Oh, Jésù ó ṣe. Ó dàárọ̀ ẹ̀yin tí a ní dààmú. Ìgéwédò ní wó pa yín o, ìgéwédò kò ní wó pa yín o. Ẹ̀rọ a máa ṣe jẹ́jẹ́ o. Ẹ má já o, ẹ má já o, ẹ má já o. Kọ́nfàmà àwọn máa gbé wá fún yín. Ẹ jọ fọ́tò tẹ̀yà nù plane yẹn àtìgbà tí plane fẹ́ gbé yín, presidential jet tí wọ́n á fi gbé yín yẹn, kíní tiẹ̀ ni private jet ni, kì í ṣe presidential, private jet ni. Private jet yẹn, ẹ jọ ẹ bá wa, ẹ bá yà síta, ẹ gbé yẹn síta, ẹ jọ ẹ gbé síta. Oníkàtìkàtì, onírédèrèdè, oníkàtìkàtì, ó yàtọ̀ síra wọn, ó jura wọn lọ. Rọba báǹdì, ẹ tí rọba báǹdì kìíní ẹ̀ bá dúró, ó yẹ kó mọ ibi tó máa lò sí. Ta ló ráyè kìíní máa ṣẹlẹ̀ máa tó sí bí àwọn sẹ́tọ̀ oníṣẹ́ rádaràda, àwọn tí ó lè à ń sọ̀rọ̀ ẹni tó presidency ẹ̀ ń sọ̀rọ̀ kìíní. Number one son, number one son ní Nàìjíríà, number one son. Nígbà bàbá Tinubu máa di president báyìí, nígbà tí wọ́n á gbọ́ first daughter, first son, first daughter, first son, àwọn ètò tí àwọn tí ẹ̀ tún bímọ, àwọn yẹn tún pọ̀ rẹpẹtẹ, but first daughter, first son. Ẹ rántí mọ́tò yẹn, ẹ rántí mọ́tò fi ń gbé àwọn tó nílùú gangan. First family, ẹ wá ní kò pọ̀, ó pọ̀, ó pọ̀, ó kọjá yamayama, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ṣe ti confirm àbí you wan check am? Ẹ ti mú yẹn ọ̀n ní kiri kan, ẹ wá ẹ ti wọ́n rí, ẹ wọ́n rí náírà bá nìyẹn. Mo ti bí orin yẹn léni, orin yẹn mo jó sí léni, mo gbọ́ ó pọ̀, ṣe ti confirm àbí you wan check am? Ẹ ti mú yẹn wọ́n ó yá kọ́ fún mi, wá wá kọ́ yẹn fún mi. Ṣó ó pọ̀, ṣe ti confirm àbí you wan check am? Wọ́n pàdí mi, no, no, pàdí mi Ṣèyí Tinubu, ọmọ president Nàìjíríà ṣó. Ohun mojú sílẹ̀ ní ohun mojú sí ìrọ̀lẹ́ máa sáré pòsì ẹ̀. Ó dàárọ̀ ẹ̀yìn èèyàn mi, ó dàárọ̀ kọjá rádaràda. Ẹ jọ o, ẹ bá rí bí wọ́n ti ń ṣépè fún ẹ, má dá wọn lóhùn. Àwọn òṣìṣẹ́ ní ìpẹ́ yóò rádùá ni. Mo sọ fún yín, ẹ̀ rádùá, ẹ máa wòran, ó kù díẹ̀ díẹ̀ ló kù. Tèmi wò last joker, tèmi yẹn last joker yẹn ló bá ó pọ̀ tó. Kí ló dé? Kí ló dé ọba alájọ? Ìyá àti ẹ̀wà pọ̀ ọ̀kan wọ́n ti gé àlẹ́ ti lọ àwọn nǹkan kan. Wá kọ́ yẹn fún mi 30 minutes pé.
Àbí ìwọ ń check am?
Ẹ kọ́ yẹn fún mi. Ó pọ̀ ṣe ti confirm, wọ́n náà mọ̀ kọ́ á ní gbogbo ẹ̀ ó pọ̀ ṣe ti confirm àbí wọ́n check am? Mo ṣáàjò sílé ni wọ́n rán yín ní kíní kan, ẹ lọ gbé kíní kan, wọ́n ní kẹ́ ẹ̀ tajà, ẹjọ́ lè wá rò.
Ọ̀rọ̀ yìí. Mo ní ẹ̀kọ́ tí ẹ lọ kó bí àwọn.
Ẹ wọ́n ní kẹ́ wọ́n ní kẹ́ kọ́ tí wọ́n lọ kó bí àwà, wọ́n ní kẹ́ fọjà wọ́n, ẹ wá dà sí wọn fariwo la. Ó ga ẹyẹ èèyàn náà mi lè rẹ ọmọ aṣíwájú ọ̀ríjìnà ẹ lọ́wọ́ mi jókòó sí wo gbogbo àwọn press, gbogbo àwọn governors kankan, gbogbo everybody ti rí ibi tí yóò ti yé yín. Anywhere àtàwọn ẹ bá kanlẹ̀kùn gbàm, wọ́n máa ṣì ní. Ṣó pọ̀ ìṣe ti confirm àbí wọ́n ẹ sì ṣiṣẹ́ kẹ ẹ má ṣe kí nǹkan kan mọ́ àfà.
Orí àwọn tẹ́lọ̀ mi pé kì í ṣe pé mo máa ń lọ rà wọ́n báyìí ò, fún ara mi báyìí ni máa ń choose style.
Ẹ mo ní tailor tí máa gbé fún. Ó yá, ẹgbẹ́ fún mi nǹkan tí mo fẹ́ lélẹ̀. Ẹ wò, ṣé wọ́n aṣọ tẹ́ ń wò lọ́wọ́ mi, colour white wà with another design. Ẹ̀yin náà wò. Ẹ jẹ́ jù sọ́rùn kẹ́ wo bó ṣe dùn, bó ṣe ta. Tẹ́ bá gbọ́, ó ta ta ta. Ó ní gèlè o, very fine gèlè tẹ́ máa ya. Ó ta lẹ́nu. Colour colour ẹ̀ ló wà, size by size ló wà. Òun ní ṣẹ́ ti rí. Ọlọ́run o, èyí yẹ mí o. Bàbá, ta ló sọ pé kò yẹ mí? Ah, báwo lẹ ṣe máa rí sàlẹ̀ lọ? Mo ń bọ̀ kí n turn camera. Ẹ jẹ́ n gbé wá sàlẹ̀ díẹ̀. Ah, kò gbé sàlẹ̀ yẹn tán, but ẹ ṣì máa rí díẹ̀. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ̀yin náà ẹ wò ó náà. Ẹ òde wo lẹ máa wọ ilé ìwọ̀ tó máa ní pé ẹ wọ party? Party wo lẹ máa mú wọ̀ tó máa lẹ́ wọ party, wọ party, wọ party, wọ party, wọ party? Ó fine bàjẹ́. White colour wà, gold wà, and it have different different design. Design ẹ̀ yàtọ̀tọ̀. Ṣe ti rí gold colour ẹ̀ lélẹ̀ pẹ̀lú gèlè ní o. Gbogbo aṣọ mi ló ní gèlè. Àwọn big big gèlè dẹ̀ ni mo ní sìn. Àwọn aṣọ tó ní gèlè ńláńlá tẹ máa ráyè ìyá bó bá ṣe wò yín. Òun ní ẹ̀yin tẹ bá lo size 14, size 14 ni mò ń lò. Ẹ̀yin tẹ bá lo size 14, 16, ẹ lè lélẹ̀ báyìí. Size 14, 16, yes. Ẹ̀yin tẹ bá lo size 14, 16, òun lélẹ̀. So owó èmi sí size 14 ni mò ń lò. Mò ń lo size 14, mò ń lo size 16. So òun lélẹ̀. Ẹ̀yin tẹ bá dẹ̀ tún wá lo size 18, size yín wà, ó wà. So white colour wà, different different colours òun ni mo ní. Different different colour òun ni mo ní. Bákan náà, ìró àti bùbá ó wà available láwọn fine fine lace, àwọn fine fine kaftan, àwọn kaftan tó mú yes tó wà pagidi. Gbogbo ẹ̀ ló ti ṣe kíni, ló tún ti wà available. Mo sọ fún yín pé mo ti ní àwọn aṣọ new new ones, ó ti dé. So ẹ̀yin tẹ́ bá fẹ́ wọn, ẹ jẹ́ bọ́ ilé ìpadà. Ẹ yes, òun nìyẹn. Ẹ̀yin tẹ́ bá fẹ́, ó wà available. Ó mú yes. Bó ṣe wà yìí, wọ́n whip ẹ̀ nínú, wọ́n dẹ̀ rán. Very fine aṣọ ni, kì í ṣe aṣọ gbẹ́gbẹ́ àtọ́. So ẹ̀yin tẹ́ bá ní interest sí, ẹ gbá mi láago. Tó bá dẹ̀ jẹ́ pé kì í ṣe lè lẹ́fẹ́, another one náà tún wà. Àwọn aṣọ wà níbí báyìí lóríṣiríṣi designer ni. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ wọn sí, màá wá ka later. Program tí ń gùn lọ. So àwọn ìtẹ́ bá ti fẹ́, pè mí. Tó bá dẹ̀ jẹ́ pé àwọn wig náà ni, ẹ pè mí. Àwọn wig wà lóríṣiríṣi, fine fine ones ó wà. Kì í ṣe gbogbo wig ta ní ni mo display tán. Gbogbo ẹ̀yin mummy mi, ẹ̀yin grandma, àwọn wig táwọn grandma lè lò, àwọn èyí táwọn tí ò ṣe grandma lè lò, ẹ̀yin tẹ́ bá jẹ́ nurse, àwọn tẹ́ lè lò lọ síbi iṣẹ́, gbogbo ẹ̀ ló wà available. Jewelries ó wà. Bákan náà, àwọn spiritual items. Gbogbo ogun ni kò bá mi ṣe o, màmá ṣe kan kú o. Gbogbo ogun ni kò bá mi ṣe. Ọlọ́run Mósè Orímọládé o, Ọlọ́run Ọ̀ṣọ́fà o, gbogbo ogun ni ó bá mi ṣe. Àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual items, àwọn nǹkan ìṣẹ́gun, àwọn nǹkan àánú, àwọn nǹkan aṣínà, àwọn nǹkan ọ̀là, àwọn wègúnwẹ̀ èpè, arọ́bí lóríṣiríṣi, àwọn iṣẹ́ lóríṣiríṣi, àwọn iṣẹ́ ìfẹ́ náà wà, àwọn àgbélépọ̀tá àti bẹ́ẹ̀ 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 lọ lóríṣiríṣi iṣẹ́, gbogbo ẹ̀ ló wà. Ẹ̀bẹ̀ àwọn àgbà, iṣẹ́ àánú lóríṣiríṣi. Ẹ wo, mi ò lè ká tán, mi ò lè ká tán. Àwọn nǹkan tẹ́ lè lò fún spiritual items, ọ̀nà àṣì, ọ̀nà àlà, gbogbo ohun tó ń bà yín lẹ́rù yẹn, gbogbo ẹ̀ máa dópin. Gbogbo ẹ̀, ìgbéyàwó mi fẹ́ túká, ẹ ọkọ mi ń wò ta, gbogbo ẹ̀ máa dópin. Ẹ jọba ara yín kalẹ̀ because kò easy, kò sọ́kọ́ ń ta o. Òun làkèrè ṣe gbé títí ẹ̀ pọ̀n ọkọ wọn lóde. Gbogbo àwọn nǹkan tẹ́ wá lè lò fún àwọn nǹkan bí àmúbọ́, gbogbo ọtẹ́ yẹ pé tó bá ń pọ̀ ṣù nǹkan tó ń pọ̀ ṣù ẹ̀ á kù díẹ̀ kó bọ́ síbẹ̀, á dẹ̀ jábọ́ lulẹ̀. Kódà ṣẹ́rí ilé ayé ta wà yìí, ogun láyé, àràgbé sì láyé. Ilé ayé, èèyàn gbọ́dọ̀ dira kó múra sọ́rọ̀ ara ẹ̀. Wọ́n ní ẹ̀ kíní kò fẹ́ ká rẹrù ká sọ̀, àforí ẹni ló yọ ni. Èèyàn ò fẹ́ ká rẹrù ká sọ̀ o. So mo bẹ̀ yín, mo rọ̀ yín, gbogbo ẹ̀yin mummy, ẹ̀yin daddy mi, ẹ má dúró, ẹ má wòra yín níran. Ẹ múra sọ́rọ̀ ara yín, ẹ dira, ẹ tọ́jú ara yín. Ẹ bá tèèyàn jẹ́ náà, ẹ bá tèèyàn jẹ́. So tẹ bá ń lo àjò, tẹ́ ẹ dira all the time, kò sẹ́ṣẹ̀ níbẹ̀. Bible gan sọ, ó ní búburú ní gbogbo ọjọ́, ká máa fàdúrà ra ìgbà padà. Àwọn ohun àdúrà tá lè máa fi ra ìgbà padà, fi dáàbò bo ara wa, fi ṣẹ́ ogun, fi gba ọlá àti ọrọ̀ wọlé, Gbogbo ẹ̀ ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Bákan náà, àwọn lọ́fíńdà lóríṣiríṣi, ṣé Miss Paris ni, ọ̀nà là ni, back to sender ni, Holy Michael ni, 77 ni ẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, miracle ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, divine grace, gbogbo ẹ̀ pátápátá ló wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ pè mí. Àdúrà gbogbo wa máa gbà. A ní kó sọ́wọ́ ayé páńpẹ́, ayé òní ní mú wa. Mo láwọn perf lóríṣiríṣi ń bí, mo láwọn ẹ̀ta ti ṣiṣẹ́ sí, mo láwọn tẹ́ lè lò tó àti ṣiṣẹ́ sí fún back to sender, mo dẹ̀ láwọn tẹ́ lè lò fún àánú, ojú rere àti àánú. Bẹ́ẹ̀ nílé ayé yìí kò ṣe dúró, owó òsì kì í tó lówó. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ bá ní shop, ẹ tẹ́ fẹ́ kọjá yín kó máa move dáadáa, káwọn customer máa patronize yín, ẹ jẹ́ kí n mọ̀ àwọn nǹkan tẹ́ lè lò, tẹ́ lè lò fún business yín. Gbogbo ẹ̀ ló wà available. Ojú òní tì wá, mi ní wàrà wa tì, mi ní rojọ́ púpọ̀ lórí àwọn spiritual items ẹ̀, torí ohun tá a bá fi pamọ́ ló bá níyì. Kì í ṣe gbogbo aṣọ la máa ń sá sóòrùn. So bó ṣe jẹ́ ní ẹ̀bọ̀tẹ́ ẹ̀yin tẹ́ bá ti mọ̀ pé need anything spiritual items, ẹ contact me. Àdúrà wa gba, ojú òní tì wá. So bó ṣe jẹ́ nìyẹn. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ pa tó mọ, tẹ́ fẹ́ dó dáadáa, iléeṣẹ́ TL Natural Herbal òun nìyí. Àgúnmu man power tó ajẹ́bí idán. Gbogbo ẹ̀yin daddy tẹ́ ti dàgbà, tẹ́ lè ṣe dáadáa bíi ti ìgbà ìwé mọ́, ohun tẹ́ nílò nìyí. Gbogbo ẹ̀yin mummy tó tẹ́ mọ̀ pé yes, ẹ sì nífẹ̀ẹ́ sí àti máa jẹ cucumber, ṣùgbọ́n táwọn daddy ò lè ṣe dáadáa mọ́, ohun tẹ́ nílò ní ẹ̀yẹn ṣáà ti gbá èmi láago, èmi á bá yín send ẹ̀. Ẹ jẹ́ káwọn daddy lò wọ́n, á dùn yín dáadáa, inú yín á dùn, ọkàn yín á balẹ̀, ayọ̀ yín á kún. Ẹ̀rọ oúnjẹ gan, ẹ sọ wípé ẹ jẹ èyí tẹ́ jẹ yìí ti tó gẹ́. Bákan náà, èyí tẹ́ bá kí lọ toilet déédéé, tí jẹ́díjẹ́dí ń disturb yín, àwọn nǹkan tẹ́ nídàá ti lò òun leléyìí, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. We have so many things. Bákan náà, èyí tẹ́ bá fẹ́ lọ sí Nàìjíríà, tẹ́ bá nídìí apartment tẹ́ lè lodge sí, ẹ̀yin ẹ pè mí kí n fún yín ní phone number ilé iṣẹ́ DRS Service Apartment. Ẹ lọ lodge síbẹ̀, just 2 minutes drive sí International Mohammed Airport. Ẹ ní regret pé lodge síbẹ̀. Ibẹ̀ wà pa, ó wà òkè dáadáa dáadáa, security wà, 24 hours light, 24 hours internet. Àwọn òṣìṣẹ́ tó máa bá yín ṣe oúnjẹ tẹ́ bá fẹ́ fún ara yín, wọ́n á bá yín ṣe nínú apartment yín, wọ́n á bá yín dish ẹ̀ sínú fridge, á wà ń bẹ̀. Ẹ kọ́ máa gbé nǹkan yẹn, máa microwave sí ní. Ẹ ní regret pé lọ sí Nàìjíríà, ẹ ní regret pé àmọ́dé Nàìjíríà mi ṣẹ̀ṣẹ̀ wá wá bí tí mo ti fẹ́ jẹun káàkiri. No, kò sí gbogbo yẹn níbẹ̀. Kitchen wa, everything wà. Ẹ pè mí tẹ́ bá nìdẹ̀, ojú òní tìyìn. WhatsApp number tí mò ń lò nísìn, òun lẹ́ wò lójú screen yìí. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ subscribe sí YouTube channel mi, ẹ wá bá mi share ètò yìí, ẹ kí etí tó gbọ́ àlọ́ kó gbọ́ àbọ̀. Gbogbo àwọn tó ti gbọ́rọ̀ Ìyá Cassette, kí wọ́n wá gbọ́ ti Just Adé tó kọ́ gbọ́ ti Sunday Igboho, kọ́ wá wò ó pé tí ò bá sí nǹkan kan níbẹ̀, ta ló yẹ kó jáde fún? Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣé gan, ire o.